Lọ́jà o, ọ̀la lọ́jà o, àgbélébù ẹ̀dá ń kọ́ o, ìpín ẹ̀dá ń kọ́ o, àyànmọ́ ẹ̀dá ti ń dúró ẹ̀, àkọsílẹ̀ ẹ̀dá ń kọ́ o, jẹ́ fúri o ọ̀rẹ́ wa. Tìmùtìmù kẹ́gbìn dà sínú ọ̀la ògbé, ọ̀la ẹ̀dá ń gbọ́ lọ́jà lọ́jà jù ọ̀la ṣe pàtàkì. Ìfẹ́ mi, ọkàn mi, ọkàn mi, ẹ̀yin jú mi, alábàásọ mi, alábàárò, mo fẹ́ hàn tìfẹ́ tìfẹ́ o, ìfẹ́ mi bá ń kọ́lé.
Pé accident wọn lè bẹ́ẹ̀. God of mercy. Kí ló wá sí? Kí ló ṣe?
Ẹ jẹ́ ká gbé
Ṣé ogun kélélé? Ṣogun kélélé?
Sweetheart wa jẹ́ wẹ́ jẹ́.
Gbé bá Dúró dúró, ẹ sùn wá, ẹ má gbé o.
Bá mi gbé bẹ̀ yẹn.
Ẹ ló máa dogun, you are under arrest. Ẹ má gbé omi ò bá yín lọ́wọ́ sí ẹni táwọn ti kú o.
Ká ṣe báyìí kò lè tí ì kú, jẹ́ ká tiẹ̀ gbé
Kò lè, eléyìí ò tí kú báyìí. Tọ́lá ni wọ́n náà fẹ́ gbé, Tọ́lá ni ó fẹ́ gbé, gbé, ó yá gbé.
Ṣé o rántí pé Bíbélì sọ pé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, ó lẹ́ni kejì ẹ.
Ẹnì kejì ẹ.
Ẹ nà ó.
Tó bá dọ̀rọ̀ gbà wọn, tó bá dọ̀rọ̀ gbà wọn, bẹ́ẹ̀ ṣe máa sọ pé Bíbélì. Ẹ Tọ́lá ní, Tọ́lá ní, Tọ́lá ní, fa gbé sókè, Tọ́lá ní. Gbé sókè, Tọ́lá ní, ẹ gbé sínú búùtù, ẹ gbé sínú búùtù. Ṣé mo.
Kò sí nǹkan tó fẹ́ ṣe, dókítà ló máa dúró sí ẹ̀kú tiẹ̀ tí dókítà jáde lọ àti ẹ̀gbọ́n tó máa sọ ẹ́ títí títí sú mi. Agbára Ọlọ́run kò ní kú, kò ní sí nǹkan tó máa ṣe.
Nurse, àwọn tí sáwọn wọn gbé ẹni ẹ wá ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ ṣe gan. Báwo ló ṣe jẹ́ sí ń gangan?
Actually, a kàn help wọn ní assistance lásán la ṣe fún wọn.
Are you serious? Lójú ọ̀nà àbí?
Bẹ́ẹ̀ni.
Oh, that's good.
Bàbá, báwo dé lára ẹ sà?
Ara ẹ̀ tí ń fẹ́ balẹ̀. Kólúwa balẹ̀ ṣeun délẹ̀, a máa ní láti náwó tó pọ̀ díẹ̀. Báyìí báyìí báyìí, ó tiẹ̀ kọ́kọ́ nídìí ẹ̀jẹ̀ náà. Seriously, a ní láti fa ẹ̀jẹ̀ sí lára, so ìyẹn lè máa ní láti get wá báyìí. Tẹ́ bá ti ready, ẹ rí nurse Títí. So kí wọ́n get back sí mi, okay?
All right, sir.
Okay, thank you. Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ìyàwó mi wá fún
Ẹ jọ.
Okay.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni ò ṣẹlẹ̀? Ṣé o rí pé wàhálà ti wà ni?
Ẹ wàhálà bíi ti báwo? Ọlọ́run má jà rógun wàhálà o. Kí ló dé?
God bless you. Ẹni tá a mọ́lé, tá a mọ̀nú ẹ̀, tá a gbé wá sí hospital, wọ́n ti ń béèrè owó, wọ́n ti ń béèrè owó ẹ̀jẹ̀, kí la fẹ́ ṣe?
Òótọ́ mà lọ̀rọ̀ tó sọ yìí. Ṣùgbọ́n ọkọ mi, kójú má rí bi.
Ẹ gbogbo ara lógún ẹ, ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ tí mo fẹ́ gbọ́.
Títí, táwọn pípé yẹn dẹ̀ ti padà wá?
No, sir.
Kó ṣẹlẹ̀?
No, báyìí ti sọ fún ẹ, wọ́n ti lọ, mo kàn rí wọn
Láti bí 2 hours wọ́n ti lọ ẹ̀wọ̀n tí débi.
No, sir.
Wọ́n padà wá mọ́?
Wọ́n padà wá.
Kí ló ṣẹlẹ̀?
Then mo ní kó fún mi ní contact wọn, wọ́n fi ní kí n fi nobody síbẹ̀ ìgbà tó ń lọ.
Nobody?
Yes, sir.
Ṣé kìí ṣe nǹkan tí mò ń rò ló ń ṣẹlẹ̀ yẹn? Nobody ní contact wọn?
Lèmi náà béèrè, wọ́n ní nobody ní kí n fi sí.
Okay.
Ojú ọlápọ̀ girls in duty lè ní o. Torí uniform tó wọ̀ wálé ní wàhálà ni ọba dára.
Ẹ mo ti mọ̀ pọ́gà ò lè wá lónìí. Ẹ̀hẹ́n, Nurse Títí. Ó rí Tifẹ́ yẹn ni. Kò máa rántí nǹkan kan mọ́. Ó kàn ń wò bọ̀ bí orí ẹran ni.
Mi ò ṣe news mọ́, gbogbo wa la mọ̀. Ó tẹ̀ wá mọ̀ nǹkan. Dr. Adejumo, wọ́n ti really try gan fún àtàwọn other doctors. But bóyá try yẹn náà kò yàn ní pé kó rántí anything, ó kàn ń wò náà ni. So kò sí nǹkan tá a fẹ́ ṣe sí.
Ẹ á tiẹ̀ dúpẹ́. Ṣé bóun ti ẹ̀ rántí nǹkan? Àwọn míì máa ń ya wèrè máa ní.
Uh-uh. Nurse Mojí. Wèrè péyàn ní memory loss. Mo rí pé ẹ mọṣẹ́. Ẹ wọ ẹgbẹ́ fáìlì ẹ kẹ́ rectify àwọn nǹkan tó wà níbẹ̀. Ẹ dẹ̀ kí n kọ date, nurse. Please, sir.
Tífẹ́, báwo ni? Tí ń wọ òkè díẹ̀díẹ̀. Pẹ̀lẹ́. Ṣé o ní ìdí nǹkan kan?
At all. Fine.
Ṣé o feel pains yẹn mọ́?
At all. What to reduce?
Are you serious?
Yes.
Okay there. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Tifẹ́, Tifẹ́.
Tife. Can I ask a question?
No problem.
Who is Tife? Why are you calling me Tife?
You are Tife. Yes, this is Tife.
Ta ló kọ síbẹ̀?
I don't know. They wrote Tife here. Can you see it? Tifẹ́ tí mò ń wò yìí, ohun tí wọ́n kọ yìí, ayé àtijọ́ àwọn àgbàlagbà máa ń kọ síbẹ̀ gẹ́gẹ́ bí orúkọ ọmọ. Wọ́n máa fi ń dára. Ẹlòmíì máa ń ya àwọn ẹ̀ṣọ́ oríṣiríṣi sí ara ní ayé àtijọ́. Kódà òbí mi máa ń kọ ọjọ́ òbí ọmọ sí ara ẹ̀. So ní tí a fi ń gbé àṣà àti ṣe lárugẹ nígbà yẹn. Nísìn tattoo làwọn èèyàn sọ́dà. Ibi tí mo ti rí Tifẹ́ yẹn rí. Pẹ̀lú eléyìí tí mò ń wò lọ́wọ́ ẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé ìwọ fúnra rẹ̀ ló kọ síbẹ̀. Ó lè má tí rántí gbogbo ẹ̀ ń sìn. With time, ó máa rántí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀, okay? Èmi ń sìn Adéjùmọ̀ Ọláwálé òun lorúkọ mi. Tifẹ́ ni wọ́n jẹ́. Tó bá rántí dáadáa báyìí sìn, Tifẹ́ kí lorúkọ tiẹ̀?
Doctor, Honorable Bankole ti wà round.
Oh, okay, mo ń bọ̀ sí.
Okay, sir. All right.
Tifẹ́, I'll be right back, okay? Má padà wẹ̀ ẹ̀ sìn.
Orúkọ mi ni Tife Bankole. My name is Tife Bankole.
Hey guys, ṣẹ́yìn ò máa reason pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀? Ó ṣe jẹ́ pé gbogbo ìgbà lórí kọ̀ ṣáà fẹ́ ká máa visit gbogbo àwọn ibi tá à ń visit. Now, gbogbo àtútù múra ń sìn, à ń lọ sí motherless babies. Ẹ wá, ṣé gbogbo owó tá a ṣiṣẹ́ fún ṣáfẹ́ fi máa tọrẹ ni? Tá a bá lọ motherless home lénìí, a máa lọ mosque. Tá a bá ṣe ń dé láti mosque, a máa múra church. Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ wá, ó ti sú èmi, ẹ ká bọ̀gá sọ̀rọ̀ náà.
Ṣé nǹkan tí ò yẹ ó pọ̀ ju tó yẹ lọ? Ìwọ ò mọ nǹkan tí olórí ń ṣe ni. Ibi méjì ni màá bẹ̀ pín sí nsìn. First of all, nǹkan tó ń ṣe ni pé ó ń fi nǹkan tá à ń ṣe ó fi ń front ni. So àwọn èèyàn tó wà nígboro wọ́n máa believe pé èèyàn aláàánú ni, wọn ò ní lè investigate ẹ̀.
Na so.
Kejì ni wípé yàtọ̀ sí pé bàbá yẹn ń ṣe nǹkan tó ń ṣe yẹn olórí, èèyàn tó dá dọ́kàn ni, èèyàn tó ní ìròrí tó máa ń ronú jinlẹ̀ ni. Ìwọ náà wo concept nǹkan tá à ń ṣe. À ń gbà lọ́wọ́ àwọn tó ní, à ń fún àwọn tí ò ní. Ọgbọ́n ló yẹ kí kinní jẹ́ fún gbogbo wa o. Nítorí tá a bá ṣe iṣẹ́ ìdébi tó ga jù báyìí lọ, táwa náà di olórí níbì kan, a lè ṣe kinní, A lè jẹ́ kó rí wa pé.
Ìyẹn ní ká jẹ́ pé ká jẹ́ kó rí wa pé. Bàbá o.
Ṣé ti load?
Loaded intact.
Now you go drive. Movement.
Báwo ni? Okay. Báwo ni? Tifẹ́? This is my house. Okay. Báwo Sẹ́mi o? Yeah. Ó ní gate man mi nìyẹn. House help mi ni, àbúrò mi náà dẹ̀ ni. Okay? Gbogbo nǹkan tó bá ti fẹ́ nínú ilé yìí, béèrè lọ́wọ́ ẹ̀, á ṣe fún ẹ. O ti gbọ́? Aha. Yàrá tí mo ní kó prepare alẹ́ kó tó di pé mo dé ńkọ́? Ẹni tó bá mú síbẹ̀ ni.
Ó yẹ ẹja.
Sẹ́mi wá. Mo ti sọ fún àwọn plumber, omi tó sọ pé ó ń jò bí wọ́n ní láti wá fix it up ní ọ̀la. So o ní láti dúró dè mí, tó bá ti dé, wọ́n ti béèrè lọ́wọ́ tó ṣàwọn wọ́n lè ṣe padà.
Okay, sir.
Okay dear.
All right, sir.
Ọmọ bá yín ṣe eré àti ọmọ ń ṣe. Ó máa fa àwọn ọlọ́mọ ń bá mi ṣe irun ṣẹ́ láìpẹ́. Ọmọ bá yín ṣe máa fa ṣẹ́gbẹ́. Ọba ṣe rí tán gan-an, ẹ̀yin jẹ́ máa wọ́n gbé wíìgì lé yín lórí. Ah, kẹ́dẹ̀ máa wo ẹ̀ tá à ń lọ ṣọ́ọ̀pù tí mo sọ pé àwọn ló ń bọ̀ yìí. Ẹ káàsán.
Ah, àǹtí.
Ṣé wàá òkè?
Mo wà òkè.
Ṣọ́ọ̀bù ìlàdẹ̀ ń lọ o.
Torí yìí ṣì wà òkè náà.
Èmi kọ́ àwọn ló fẹ́ ṣe irun. Mo dẹ̀ ti sọ fún wọn pé ẹ máa bá wọn ṣe tó máa fine.
Ah, oh, mo dẹ̀ ń jáde o.
Kí la máa wá ṣe báyìí? Ẹ mo dẹ̀ ti sọ fún wọn pé ẹ máa bá wọn ṣe irun, ó máa fine.
But ẹ má worry, ẹ já máa lọ ṣọ́ọ̀bù. Má ṣe yín dáadáa, ẹ má worry.
Má ṣe tó máa fine.
I'm really surprised. So ẹ lè kóra yín wá bá mi lórí ọ̀rọ̀ owó. Ṣé o sọ fún wọn pé wọ́n ti sanwó ni?
Mo sọ fún wọn, kò sí àlàyé tí mi ò ṣe fún wọn tó, àmọ́ wọ́n sọ pé àfi dandan káwọn rí yín. Ẹ kò tiẹ̀ yé mi.
Ẹ sir, ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà, mo ní family problem. Èmi nìkan náà dẹ̀ ni mo máa ń tọ́jú àwọn family mi. Oṣù 3 tẹ́ sọ yẹn, ó ti pẹ́ jù.
Wọn ò tí ì sanwó látòkè, wọn ò tí ì send ẹ.
Ẹ wo, mi ò bá yín argue o. Ẹ mọ̀ pé nǹkan tẹ́ bá ti sọ, mo máa ń follow yín nítorí ẹ wo mú wéwé olóòótọ́ ni yín, lóòótọ́ wọn ti sanwó, but wọ́n jẹ́ ká realize pé wọ́n ti
Ń gbọ́, ìwọ náà ti dára wọn.
Sir, bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ yẹn o.
Ah, no, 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 I'm disappointed in you.
Bẹ́ẹ̀ kọ́ sir.
Ah ah, you people should leave my office. Leave my office, please.
Sir, ṣé ní kan.
Go out of my office. Ah.
Sorry, sir.
Ah, no, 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 I can't believe it. Leave my office.
Kò rí bẹ́ẹ̀ sir.
I said leave my office.
Ẹ má bínú sir. Ọ̀gá, kí la wá fẹ́ ṣe báyìí? Ọkọ̀ yìí ti ń sún èmi o.
Fọkànbalẹ̀, kékeré ní títí wọ́n yẹn.
Ọ̀gá.
Fọkànbalẹ̀. Torí wọ́n ti pẹ́ ń bí ló jẹ́ kó máa ṣe bọ́n yẹn ń ṣe yẹn.
Ọ̀gá, ẹ ní kí n fọkàn balẹ̀. Ṣé ẹ dẹ̀ sure pé plan yìí máa work?
Ó máa work, kò sí problem. Nítorí wọ́n ti pẹ́ ló jẹ́ kó máa ṣe báyìí, but a máa plot, a máa rope wọn one after the other, a máa throw them down into the system.
That is good, but ẹ sure kó máa work?
Ó máa work, ó máa work. Kò sí nǹkan táwọn ilé máa ṣe.
Sórí o, to me o, the best gift tó ti ever get láyé Òun ni Dr. Adéjùmọ̀. Èmi fúnra mi máa ń pè wọ́n ní arẹmọlẹ́kún because wọn kì í fẹ́ kí èèyàn sunkún rárá rárá. Mi mọ bó ṣe máa ń ṣe wọ́n lára. Wọ́n wà allergic sí pé kí èèyàn máa sunkún.
Ṣé mi ò lẹ́bí ni? Ṣé wọn ò wá mi ni?
Ó ní ẹbí. Kódà wọ́n á ti máa wá ẹ̀ pàápàá. Á ti sú wọn tó wọn ní mọ nǹkan tí wọ́n lè ṣe sí. Wọ́n máa ń gbọ́ tó máa ń ní ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni nù lọ. Méjèèjì kọ́ lọ má jẹ́ kéèyàn rí kankan nínú ẹ̀. Àmọ́ tó bá ti ṣẹlẹ̀ tán, èèyàn máa gbà kámú ni, kò sí nǹkan kan téèyàn fẹ́ ṣe sí. Má sunkún. Ẹkún ẹlẹ́mi ò fẹ́. Thank God pé o lose memory ẹ̀ ni. Kì í ṣe wípé nǹkan tó ń ṣẹlẹ̀ o ò mọ̀. Tá a bá kọ nǹkan sílẹ̀ fún ẹ, o lè kà á. Tí ìwọ fúnra rẹ bá rí nǹkan, ìwọ fúnra ẹ lè kà á. So with time, ohun tó lose wàá gain ẹ̀. Gbogbo nǹkan tó rántí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wàá padà sí ní rántí ẹ̀ díẹ̀díẹ̀. Ohun tó fẹ́ mọ̀ wàá mọ̀. Sorry darling.
Táwa mo fẹ́ máa pè gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí mi.
Ṣé o tí ì rí mi gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí ẹ báyìí? Kíní kan wà tó máa mọ̀. Gbogbo àwa tá a yí ẹ ká lásìkò yìí rí wa gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí ẹ o. Okay? Sorry. Sorry. Oh.
Oúnjẹ yìí gan wá.
Ẹ wò, kí làwọn ọ̀gá yín sọ báyìí?
Òfò ni, ó ṣe máa wá throw question yẹn sí mi. Kí ló ṣe é tó lè bí ọ̀gá wa ọ̀tọ̀?
Ah, why me?
Why you? Because wọ́n lọ close mọ́ wọn náà, ó mọ̀ jù wá lọ, mélòó lára wa?
Àbí. Well, no problem. Ṣówó yín? Ẹ rówó yín náà.
Ìsíkọ́mì tó fi wá sí ti tó.
Sori pé kí ni? Àwọn tó ń fowó wa ṣe business ni. Ó ti di dọ́là báyìí. Bẹ́ẹ̀ni.
Are you serious?
I'm telling you. And ẹ dẹ̀ wá mọ nǹkan. Ọ̀gá àgbà ti ní wọ́n gbọ́dọ̀ kówó yẹn wá unfailingly on Monday.
Wow.
So girls, by Monday, you will see your money.
You see?
Thank God.
Ìgbà tí mò ń sọ fún ẹ lẹ́ẹ̀kan pé question yìí ò kì í ṣe question pé àwọn náà ní.
Àwọn gangan ni. Àwọn gangan ló lè mú.
Madam the madam.
Wàhálà yín pọ̀, wàhálà yín pọ̀, wàhálà yín pọ̀.
Ẹ wo, ebi ń pa mí látàárọ̀ tá a ti ń ṣiṣẹ́.
DPO, ẹ wo ọ́fíìsì la wà nígbà tí incident yẹn ṣẹlẹ̀. Ojú wa báyìí làwọn olè yẹn ṣe ń rob. Ẹ ní láti imagine situation tá a wà nígbà yẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ò injure anybody, but then ah, ó ti lágbára jù.
Ẹ wo, ṣe rí ma, nǹkan tẹ́ bá tẹ̀lé ṣe fún wa, because a fẹ́ situation tó máa ní pé ìgbà tí popsi wa wà láyé, company ò bàjẹ́, kó máa di pé lórí wa ní late Babs Akande company bàjẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ma, nǹkan tẹ́ bá lè ṣe fún wa, nítorí Ọlọ́run ma.
Babs Akande wo?
Same Babs Akande ma.
Babs Akande kan náà?
Bẹ́ẹ̀ni ma.
Are you guys kidding me?
Àwa ní twins ọ̀ èmi Táyé ni.
Yes, mo mọ̀ pọ́n ní twins. Oh my goodness. Ah, ah. Sad case ní ikú daddy yín o. He was a very good person to me. Now, I'm 100.5 interested in this case. Màá make sure pé mo dé nitty-gritty of this matter. I'll make sure I get to the root of all this. Ah no, Babs Akande, ẹ lè understand bó ṣe jẹ́ sí mi. Màá make sure pé irú ìṣẹ̀lẹ̀ aburú yìí ò ṣẹlẹ̀ nínú company bàbá yín mọ́. And tell me, manager yẹn fúnra rẹ̀ ńkọ́?
Yeah, actually, ma, he has been away. He said he's sick. Ó lóun sick.
Ó sick àbó lòun sick?
Yeah, ó sọ pé ara wọn ò yá ni, ma.
Ṣé tẹ rí issue parẹ́ òyà yẹn, kò tiẹ̀ ń ṣe wípé bóyá ó pè wá àbí ó kọ lẹ́tà àbí ó get in touch sí wa. A ní láti máa gbọ́ láti ẹnu ẹlòmíì pé ara ẹ̀ ò yá ni. Àìtí gbọ́n kankan látọ̀dọ̀ ẹ̀.
Yà ní zan ci uban shi. Èmi fúnra mi máa lọ bá. Èmi ò kúkú gbọ́ Yorùbá. Díẹ̀díẹ̀ tí mo ń sọ yìí, kí iṣẹ́ má dàrú ni. Tí n bá yọ sí, tí mo bá ní àlejò, ẹ gbélé gbọ́.
Thank you, ma.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
I had a terrible dream.
Dream? About what?
I can't explain. A terrible one.
Sorry, it's okay. It's okay. Oh, sorry. Sorry. It's okay. Rosemary.
Madam, mi ò mọ anything nípa robbery incident yìí. Mo lè fi gbogbo ayé mi búra sí, mi ò mọ anything nípa ẹ̀, madam. Àkóbá lílé yìí. A kò gbowó yìí pé ká wá fi san salary látijọ́ yìí ni.
Ẹ dẹ̀ sure? Ó dẹ̀ dá yín lójú tẹ́ ẹ̀ sọ yìí?
Ó dá mi lójú, madam.
Ẹ jẹ́ kí èmi sọ fún yín, èmi mo dájú ju ẹ̀yin fúnra yín lọ torí pé olè gangan ni.
Ah!
Máa yìí tí ẹ gán ju aníní lọ.
Madam, mi ò mọ̀ pẹ́.
Ọ̀gára ọlọ́ṣà ni ẹ.
Ha!
Ẹ ro tọmọlàkejì mọ́ ti yín. Ìgbà wo lówó àwọn ọmọ ọlọ́mọ ti wà lọ́wọ́ yín tẹ̀yin fi yẹn ṣe business, táwọn ọmọ ti ń dán, táwọn ọmọ tí wọ́n jẹ tó ń jìyà? Ẹ jẹ́ kó yé yín. Ohun tí obìnrin fi ju ọkùnrin lọ nínú iṣẹ́ yìí máa jẹ́ kó yé yín. Ẹ máa jẹ ìyà gidi ni. Bóyá ẹ̀yin lẹ máa jẹ ìyà jù ni o, bóyá ìyà ló máa jẹ yín jù ni o. Mi ì tí mọ̀ ní tó máa sí ní ara wọn náà méjèèjì. But máa make sure pé nílé ayé yín ẹ ní fowó olówó ṣe business mọ́. Gbogbo ọdún tẹ́ fi owó àwọn ọmọdé yìí ṣe business, ibo ni interest ẹ wà? Interest orí owó yìí tó lé lórí ẹ̀ jẹ́ pín fún wọn ni. In tí mo ṣe dìde fúnra mi ni pé ẹ gbé owó ìwà ìwà mọ̀ọ́mọ̀ tó wá ní kó wá jí gbé mọ́ yín lọ́wọ́.
Ah!
Wàá jẹ ìyà. Ẹ tí mò ń lò fún ẹ, wọ́n tọ́ mi rè ni. Wàá jẹ.
Madam, mi ò mọ anything.
Wàá jẹ.
Ah!
Good day.
Ọlọ́run ló yé, Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló sọ. Olúwa ti fẹ́ ìrìn àjò ẹ̀dá o. Báńkólé mi o, Olúwa ti fẹ́ mi. Olúwa ti fẹ́ o,
Ta ló sọ oúnjẹ?
Kí ló dé? Ṣé yàtọ̀ sí ètò máa ń jẹ?
Exactly. Ó yàtọ̀ díẹ̀ sí eléyìí tí máa ń jẹ. Mi ò sọ pé tí mò ń jẹ tẹ́lẹ̀ ò dáa o, bọ́ eléyìí yàtọ̀ sí. Àbọ̀dọ̀ parọ́, ta ló sè?
Èmi náà mo sè é.
Bẹ́ẹ̀ ni ọ̀gá, wọn ló sè é. Mo kàn sọ fún wọn bó ṣe máa sè ni wọ́n dẹ̀ sè bẹ́ẹ̀.
O kàn sọ bó ṣe máa sè.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ni pé òun náà ló ṣe nìyẹn. Ṣé bí nǹkan tó sọ ló ṣe?
Ah, rárá o, ọ̀gá, wọn ló sè.
Èmi mo sè é.
That is my baby. Okay, no problem. Eléyìí dùn díẹ̀ ṣá. Ó dùn ṣá.
Ó dùn díẹ̀. Màá try. Èmi náà.
Ah ah. Ṣé rice ló fẹ́ gbé wo láwọn tó wọ́kọ̀ yọ?
Ọmọ dára, ó dẹjọ́ àwò padà sẹ́yìn. Àwò padà sẹ́yìn. Ẹlẹ́yinjú ẹgẹ́ lọmọ yìí. Olú tí fẹ́ mi bá ń kọ́lé ọmọ lẹ́wà. Ọmọ nídẹ̀ ò jẹ́ ń bá ẹ lọ. Àwò padà sẹ́yìn. Ẹni ọkùnrin lọ́mọ.
Oh. Good night. Seriously. Jẹ́ ká pàdé níbi iṣẹ́ ìgbà yẹn báwo? Ẹ jẹ́ ká pàdé lọ́spítù. Mi ní pẹ́ débẹ̀ sùn. Okay. Kó gbogbo àwọn oògùn ẹ wá sí hospital jẹ́ kiri. Okay, ọ̀rẹ́, no problem. Kí ló ṣe ẹ́?
The same dream tí mo máa ń lá yẹn náà ni.
Tifẹ́, the truth is that àwọn oògùn tó ń lò yẹn, ó máa máa ṣiṣẹ́ gradually ni. Memory ẹ̀, o ní láti regain ẹ̀. Kò sí bí oògùn yẹn ò ṣe lè ṣiṣẹ́ sí. Ṣó ti yẹn sìn? Mi ì ní fẹ́ kí o stress ara ẹ̀. Gbogbo àwọn nǹkan tó rántí tẹ́lẹ̀ náà ló máa rántí díẹ̀díẹ̀, so má jẹ́ kí yẹn gbé ẹ̀ down.
The question is, who is that man that keeps coming to my dream? Is he my father, my brother, or my husband? I don't really know. Who is he?
I don't think you need to bother yourself about that now. Let's leave it. Okay? Take your tea and get prepared. Ṣọ̀kún wá bá mi ní hospital. Hmm? Sorry, love. Okay. Hmm? Hmm? Oh. Hmm? Wait, yeah.
Ọ̀gá, woman yẹn àti manager yẹn, wọ́n mọ̀ nípa owó tó ń sọnù ní company yẹn o. And mo feel pé òun ló lọ pa pọ̀ mọ́ àwọn olè tó fi wá rob company yẹn tó fi gbé owó.
Ẹ má dán wọn lóhùn, mi mọ̀ kankan pẹ̀, mi mọ̀ kankan.
Hey, come on, keep quiet.
If I hear anything from you again.
Relax. Ìwọ obìnrin bìnrin. Sọ pé obìnrin ní obìnrin lèmi. Ìwọ ń fi ọpọlọ tiẹ̀ jalè, èmi ń fọpọlọ tèmi tún lù ṣe ń ta fi yàtọ̀ nìyẹn. Agbára pọ̀ lọ́wọ́ obìnrin, ṣùgbọ́n kí ni wọ́n fẹ́ fi agbára, ète, ọgbọ́n àti ìmọ̀ tọ́lọ́run fi fún ẹ gẹ́gẹ́ bí obìnrin, kí ni wọ́n fẹ́ fi ṣe? Wọ́n fẹ́ fi dàlúrú, òfin jalè. Màá dẹ̀ di pẹ̀lú ẹ. Ṣé ìwọ tó ti mọ olè kéékèèké jà, tí wà àti mánéjà jọ ń pín owó orí àwọn ọmọ ọlọ́mọ, salary wọn ẹ delay ẹ for months, 3, 6 months, ẹ máa lọ fi ṣe business.
Ṣe lóòótọ́, àwọn owó yẹn, èmi àti mánéjà a máa ń lò, a máa fi ń ṣe àwọn business kọ̀ọ̀kan, but gain ẹ̀ lásán la ní ìdó. Tá bá ti wá rí gain títí wa, máa dá owó padà bọ̀. Eléyìí mi àmọ́ kọ́kọ́ pẹ̀ mi mọ́ kọ́kọ́
pẹ̀. Ìwọ tó ti lè pàdé àpòpọ̀ tó rántí pé obìnrin ni ẹ, tó láàánú. Ó dàbí pé olè kéékèèké yẹn ò tó ẹ mọ́. Ẹnu ẹ ti fẹ̀ ń sìn, ìwà kàrà ló fẹ́ fi máa jẹun. Ìdí nìyẹn tó fi lọ sọ fáwọn olè kọ́kọ́ wá jí gbogbo owó yẹn gbé kó lè tó yín pin. Wá jìyà. Mi ì ní ṣàánú ẹ, mi máa lù ẹ́ gidi ni. Fúnra ara mi ni mo máa tọ́jú ẹ. Ẹ mú nìṣó lọ.
Move. Move it. Move.
Easy on her, she's a woman. Ó dẹ̀ dàbẹ̀ ni pé oyún wà lára ẹ̀. Ìwádìí jẹ́ kó yé wa pé nítòótọ́ ó ṣeé ṣe kẹ́ má mọ̀ nípa robbery yẹn, ìyẹn lẹ́ẹ̀kejì o. Mi ì sọ pé kì í ṣolè o. Èyí tó ṣẹlẹ̀ yìí ló dàbẹ̀ pé ẹ mọ ọwọ́. Ṣùgbọ́n mi pé ọmọ lè yín lẹ́ẹ̀kan lóhun ò wá rí. Èyí tẹ́ ti jà tẹ́lẹ̀ sì ń tẹ̀lé yín. Torí ẹ̀yin ti gbàgbé àtúbọ̀tán, ẹ gbàgbé pé ẹni bá jalè lẹ́ẹ̀kan tó dàrán borí aṣọ olè ló dàbora. Ẹ̀yin ti gbàgbé pé olè ẹ̀kan tẹ́jà yẹn ó máa kó bá yín títí tẹ́ máa fi kú ni. Ẹ̀yin àgbàyà játijàti yẹn ń fi ewu orí báyẹn fi ń jalè. Èmi dẹ̀ respect ẹ̀yin, mi ń pè yín bọ̀dà. Ọlọ́run yọ yín inú eléyìí o. Ṣùgbọ́n ti first one yẹn, ẹ̀yin lẹ jà tá dẹ̀ mọ̀. Àmọ́ bí kéèyàn máa rojọ́ kiri, wọ́n gbowó o, a fẹ́ gbowó iṣẹ́, a fẹ́ gbowó oṣù, a fẹ́ gbowó ọ̀sẹ̀, òun ló kó bá yín. Làwọn tó jà yín ló lè fi tọ̀ yín wá. Advice tèmi fún yín ni pé kẹ́ wá bẹ ṣe máa dá owó àwọn ọmọ ọlọ́mọ padà fún wọn. Iléeṣẹ́ yín ò tí ì rán mi pé kémi mú yín, tó bá ní kí n mú yín, màá mú yín pátápátá ni. Mi tí ẹ ní, mi ní dáríjì yín. Mi ní dáríjì yín rárá torí pé ẹ̀yin náà ò gbọ́n, Ọlọ́run ìkà ni yín. Ẹ wò pé owó máa kújọ́ kan tó máa kẹ̀yìn àtọ́lọ́run Elédùmarè. Ẹ wò, ẹ máa lọ, iṣẹ́ pọ̀ wájú mi.
Ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ béèrè sí, ṣé owó yẹn ti wá lọ bẹ́ẹ̀ yẹn ni?
My dear, ó ti lọ o. Àwọn guys yẹn really try gan. But mo assure yín pé a máa get wọn very soon. A máa get wọn.
In fact, the very first thing we have to do on Monday morning is to make sure pé àti manager yẹn o, àti secretary yẹn o, a máa sack wọn.
Táíwò, ṣọ́rọ̀ sacking là ń sọ̀rọ̀ ń pa ẹ̀ ni? Owó àwọn ọmọ ọlọ́mọ là ń sọ̀rọ̀ ń pa ẹ̀? As in, salary wọn là ń sọ̀rọ̀ ń pa ẹ̀. How are we going to pay?
Ìyẹn ò nira. Ọlọ́run ti ṣe àwọn ọlọ́pàá tó mọ ọmọọṣẹ́ wọn dẹ̀ mọ̀ bó ṣe máa ń dùn àwọn méjì. Ṣé tó bá fún wọn lókun lọ́rùn dáadáa, tó kó gbogbo ẹbí wọn, tó kó gbogbo family wọn lórí ọ̀rọ̀ yìí, wọ́n máa kówó jáde níbi tó kù.
Ìyẹn ló kéré jù. Àmọ̀ṣẹ́ wa níṣẹ́. Ṣé ti gbọ́?
Ẹ̀sẹ̀ ẹni na timber mo wọ ọmọ Arab ọmọ nẹ́mẹ́ o tún mọ Jeremis. Yàrá yá àti wà tí màkà máa buy you for anything. Na me dey control territory, I no dey rent well. You move your next round na ambulance. Ó ti wọlé ti kún tiẹ̀ o. Àwọn yòókù ń ya ìwọ ṣòpọ̀ ọmọ ògbóró ni ẹ. Ọláyà ò fẹ́ ṣọ aya ọláyà kẹbọ jẹ. Anybody remain for this territory? Ìwọ ló kó gbọ́n. Ìwọ ló máa mú kú tó máa pa wọ́n tiẹ̀ o. Torí tí bá pa ìwà ló máa sọ̀rọ̀ kiri pé wọ́n lé. Irú yẹn máa sọ̀rọ̀ bàjẹ́. Ṣé kán wa mọ́tò gorí ẹ̀ nàbí kán ya tàtú fún ẹ? Ah, wèrè. Tí bá pa ẹ́ tó bá dé tàwa ní àbúyàn wọn lè. Bẹ́ẹ̀ kọ́ wọn kí mo lé wèrè wà nílẹ̀ gan bí yẹpẹ̀ ni lákọ.
Ó dàbọ̀ ti fẹ́ tán ládùúgbò yìí.
Ó yá!
Ó ti yẹ.
Una come out now. Na father, oh boy, boss mo dey go. Mi ní time boss jọ.
Na so. Move, move.
Na father. Move it. Alaye movement jọ. Alaye movement jọ. Alaye movement jọ. Say dem born you well na. Your father. Say dem born you well. Come show yourself. Dem born you well. Àtidé o.
Yes, sir.
A dúpẹ́ gbogbo oore tẹ́ ń ṣe fún wa sá látìgbà tí brother wa ti kú. Mo dẹ̀ gbà ládùúrà pé Ọlọ́run á bá mi ràn yín lọ́wọ́. Lágbára Ọlọ́run, ibi tẹ́ ẹ̀ ti mú owó náà, Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò fún yín.
Láfikún sá, sọ pé ẹ̀yin ni ẹ máa máa sanwó school wa ń sìn. Ẹ ṣé gan ni, Ọlọ́run á máa fún yín. Ẹ ṣé gan ni sá, ẹ ṣé.
Ah, Ọlọ́run ló ṣe, kò tọ́pẹ́. Ṣáà máa ti agree láti máa take care yín dórí school fees yín. Ah, láfikún, ṣáà máa ti sọ pé àwọn làwọn máa responsible fún burial ẹ̀gbọ́n yín.
Ẹ ṣé gan sá. Ẹ ṣé sá.
Torí gbogbo owó school àti gbogbo agbára Ọlọ́run ká, a máa gbé.
Ṣé sá.
No, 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 ìyẹn ò tọ́pẹ́. Ṣe mọ̀, nítorí irú yín, òun lọ́lọ́run ṣe dá irú àwa. Tó bá wá padà já sí wípé Ọlọ́run gbé ọwọ́ tiyín náà sókè, ẹ má gbàgbé àti ṣe oore o. Bá mi arrange 50,000 fún wọn kí wọ́n fi ṣòwò mọ́tò.
Ẹ ṣé sá. Ẹ ṣé sá, Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Ẹ ṣé gan ni sá.
Ṣé gan.
Ẹ ṣé sá.
Yeah, hello? Ah, mo wà ní meeting sí, sọ fún wọn pé mi ò tí fẹ́ rí anybody. Tọ́ bá lè dúró the next 30 or 30 minutes, ó yẹ kí n lè ṣe tán. Yes, thank you. Èmi ni mo dìídì deliberately request fún gbogbo yín because nígbà tẹ́ ti ń ṣe training, mo ti wò pé ẹ ní zeal, ẹ dẹ̀ ní passion fún iṣẹ́ yìí, not just because ẹ fẹ́ gba salary lẹ ṣe wá. Mo rí nínú activities yín pé you are ready. Torí ẹ̀ mo ṣe pè yín, mo ṣe ṣàyín pé kẹ́ jẹ́ ká jọ fọ ìlú yìí mọ́. Kíní ìkíní yìí ó yàtọ̀ sí kíní ìkíní wa ni. Ilẹ̀ wa rèé, tá a bá tún ṣe, kò sẹ́ni tó máa bá wa ṣe. And a lè wò pé kò sí ìtó kàn wá, wípé àwa wà armed, always a máa ń wà guarded, but àwọn families wa ńkọ́? Àwọn ọmọ wa, àbúrò, ẹ̀gbọ́n, àwọn ẹbí wa, ará wa ńkọ́? Tó bá lóò báyàwó àsopà ṣe, tásòpà bá báyàwó ẹ̀ ṣe ńkọ́? Tí ìlú bá wà tí security ẹ̀ wà adequate, inú tèmi àti yín á dùn. Ìyẹn ló wá jẹ́ kí n request fún yín. And the CP has given us an ultimatum. Wọ́n ti fún wa ní mandate pé iye ìgbà báyìí la gbọ́dọ̀ lò káwọn ti ẹ̀ rí ipe à ń ṣiṣẹ́ yìí. Mo dẹ̀ believe pé ẹ̀ ní jẹ́ kójú tì mí. Can you do this for me?
Yes, ma'am.
Are you sure?
Yes, ma'am.
Good. Ìdí tí mo fi pè yín nìyẹn. And ẹ rántí, anything tẹ́ bá need, let me know.
All right, ma'am.
Ọ̀la ló jà o. Ọ̀la
Dérẹ̀mí, jọ, ṣàánú mi, ó kàn lè mọ̀ ni. Ìwọ ni mò ń follow, ìwọ ni mò ń tẹ̀lé. Jọ, mo fọlọ́run bá bẹ̀. Nǹkan ẹ tó mí àti tí omi mo fi bẹ̀ torí Ọlọ́run, jọ, ṣàánú mi.
Are you done talking? Bobo, are you done talking? Yeah. Are you?
Yé! Ah! Jẹ́ Dérẹ̀mí. Yé! Ta ló ń bá tó ń pe Dérẹ̀mí? Ah! Ta ló ń bá sọ̀rọ̀ gangan náà?
Torí Ọlọ́run.
O tún sọ bẹ́ẹ̀ ní ṣá. Yé! Yé! Ah! Yé!
Hello. Ah! Ah, filẹ̀ má fi àjọ owó ẹ̀.
Bàbá mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bàbá mi, ẹ jọ̀ọ́. Mo fọlọ́run bẹ̀ yín ni, bàbá mi, ẹ jọ̀ọ́. Ọmọ kékeré mọ̀ kọ́ jẹ́ kó má ra lọ́wọ́. Ẹ jọ̀ọ́ tó, bàbá mi, ẹ jọ̀ọ́.
Lórí burúkú ni ẹ. Dídé, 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 kúnlẹ̀, kúnlẹ̀.
Bàbá mi, ẹ jọ̀ọ́.
Kí ló dé tọmọ kékeré tiẹ̀ o? Kí ló dé tó kẹ́kọ̀ọ́ má rẹ̀ mo lági mọ́ ni? Wèrè ó fi fẹ́ fífẹ́ ti sẹ́yìn.
Bàbá mi, ẹ jọ̀ọ́. Bàbá mi, ẹ
Ó ń sọ̀rọ̀. Ó ń ṣe fúlẹ́ńgẹ́ fúlẹ́ńgẹ́ bẹ́ẹ̀ ní pé Ọlọ́run wà lẹ́yìn. Ṣé tó bá ti fi mí pàǹgbà ẹ̀ máa kàn máa wò ẹ́, máa sọ bó ṣe wá. Ó sọ̀rọ̀ ní typewriter, no break no jam. Àbí kò sírú ẹ̀, kò máa fi mí pa. Àbúrò ìwọ náà ti di big boy, náà ti ní boys. Wèrè ni ẹ, wèrè ló ń pè bẹ́ẹ̀. Tí bá ń fi ẹlẹ̀ wà ara àwọn tó tún ju ẹ lọ wájú fún un. Mo kàn fẹ́ bá ẹ wí ni, kò lè tó yẹn. Kí n ṣàánú ẹ̀. Bọ́lọ̀ rojọ́. Ẹ park. God go follow you. God go follow you. But I'm not in love with you.
Ẹ rà sà, ẹ ṣé gan sà, I really dúpẹ́ lọ́wọ́ yín gan sà. Bẹ́ẹ̀ ni, mi ò tiẹ̀ lè sọ bínú mi ṣe dùn tó, àbí báwo? Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ bí lẹ ti ṣe sí, ó dẹ̀ dùn mẹ́mi àti dókítà náà nínú wípé ẹ lè wá sí hospital wa láti àbí bá dúpẹ́ lọ́wọ́ wọn jọ bá dúpẹ́.
No, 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 kò tọ́pẹ́. Gbogbo nǹkan tá a bá ń ṣe fáǹfààní àwọn aráàlú làwa náà wà fún. Mélòó mélòó. Àwọn tó bá súnmọ́ wa gbọ́dọ̀ jàǹfààní wa. Ó ti yẹ.
Ẹ sà, mú observe kankan látàrọ̀ sà nínú ilé bẹ́ẹ̀. Ó dà pé inú wọn ò dùn sà. Wọ́n kàn wò káàkiri, kò yé mi.
Inú ẹ̀ dùn. Ẹ bójú ẹ̀ ṣe rí nìyẹn.
Wọn ò dẹ̀ gbójú sókè.
Ó ń watch ni.
Ẹ wọ́n watch, kí ló watch?
Everything ló ń ṣẹlẹ̀.
Bí ti ń ṣe rí nìyẹn. Ẹ ṣé gan.
Ẹ kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ẹ jọ̀ọ́ sà, mo ní èèyàn kan tó special sí life mi tí mo fẹ́ introduce yín sí. Mo dẹ̀ fẹ́ kó náà mọ̀ yín sà. Ìyàwó mi ni sà. Ìyàwó mi ni sà. Ìyàwó mi ni sà. Baby. Ìyàwó mi ni. Bẹ́ẹ̀ni. Baby. Má bínú jọ, ẹni tí mò ń sọ fún ẹ lórí fóònù yẹn, philanthropist ni wọ́n, wọ́n dẹ̀ popular gan seriously. Wọ́n máa ṣe tiwa ni ẹ àwọn ìyàwó mi.
Ọmọ dára, wọ́n tẹjọ́ wá wò padà sẹ́yìn. Ẹlẹ́yinjú ẹgẹ́ lọ.
Tífẹ́, ó mọ̀ pé mo wà ń bí látẹ̀kan, ò dẹ̀ dá mi lóhùn. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ yẹn náà? Ṣé o mọ̀ pé mi ò tí ì understand this thing? Mo introduce èèyàn sí ẹ, ó dẹ̀ ṣubú lulẹ̀, and that was it. Wọ́n tí everybody rí mọ́ nìyẹn. Kí ló dé?
I want to go. Just take me home.
O lè sọ fún mi pé answer nìyẹn sí question tí mo bí ẹ náà.
Please take me home.
Is that what you want?
Yes.
Okay then.
Ọ̀rọ̀ ìfẹ́ máa kàn pa ọkàn fàyè. Ìfẹ́ o máa ń gilẹ̀, ó ń gilẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ o máa ń bẹ̀lẹ̀lẹ̀. Fẹ́lẹ́lẹ́ fẹ́lẹ́lẹ́ o ti fẹ́.
Mo pé mo ní láti.
O ò ní ṣe bẹ́ẹ̀ níwájú wọn. Bàbá wa prof tó máa ń nínú fún yẹn.
Okay.
Ó tó ṣe wọn bá fún ẹ̀kọ́. Ó yá, kí nìkan tí ẹ rí tẹ́ fẹ́ bá lè ṣe wà ìṣiṣẹ́?
Pẹ̀lú gbogbo qualifications mi, mo rí pé mo pójú òṣùwọ̀n láti bá yín ṣiṣẹ́.
Wow, God, you're so brilliant.
Really? Thank you.
I'm proud of you. And I'm sure pé òun wà fún níṣẹ́ yẹn.
Sure.
Ó tiẹ̀ fún ẹ kọ́ lọ́n jọ ọmọ kó lè ti fẹ́ dí. A lè renew rent. Tọ́nà bá tiẹ̀ gbà fún yàn bí wọ́n ṣe plan kí yàn kúkú mi báyìí. Ó kó lọ sádùúgbò àwọn Yusuf.
Yusuf wo?
Climax.
Mo ṣì ní. So, Adérẹ̀mí Adébánjọ lẹni tí mo máa ń rí lójú àlá mi. Ó dá mi lójú pé ọkọ àti ìyàwó lèmi àti ẹ̀.
Ace, gbẹnu ẹ sọ̀hún, ìwọ kọ́ la fẹ́ rí, ọ̀gá ẹ̀ la wá rí. Bye bye.
Adérẹ̀mí Adébánjọ.
Tífẹ́ Bánkọ́lé, kí ló dé tí gbogbo ẹ wá dojúrú wá ẹ̀? Ẹ́ ó dẹ̀ ti sáré gbàgbé mi. Ṣé ó gbàgbé gbogbo plans tó wà nílẹ̀ tẹ́lẹ̀? Of course, ó ṣì wà bó ṣe wà. Kò sí nǹkan kan tó change. Anyway, now I have money. I have wealth. And I have boys. I'm ready to make it up to you. Anyhow, tó bá ṣe ohun tó bá ṣe fẹ́ sí, I'll make it up to you. And by the way,
Sorry for what?
Sorry tó sọ ni pé òun fi mí lẹ̀ síbi tí accident yẹn ti ṣẹlẹ̀. Níbi tí Adéjùmọ̀ lọ ti rí mi.
Kí ni wàá fẹ́ ṣe báyìí?
I think there is more to it. Because mo rántí pé nígbà accident yẹn tó ṣẹlẹ̀, mo rí ìbọn. Bóyá èmi lọ́lọ́pàá ni, bóyá òun lọ́lọ́pàá ni, mi ì tí get ibẹ̀ yẹn. But I think there is more to it.
Ṣórí ètò tí rántí so far yìí, èmi ò bá ní pé kó ṣàlàyé fún dókítà. Àbí?
Báwo ni mo ṣe fẹ́ sọ?
Ṣé bóun ló ti sọ yìí? Ṣé wo mọ̀ pé fear ni the greatest enemy téèyàn ní ni? Téèyàn bá dẹ̀ ti conquer ẹ̀, ó ti tán náà nìyẹn. Ìgbà tó ti wá sọ ń sìn, ṣé mo bù ẹ́ jẹ? Dá mi lóhùn. But kí ni? Lóòótọ́ ló jẹ́ pé Adérẹ̀mí Adébánjọ ní owó lọ́wọ́. Èèyàn ńlá ni táwọn èèyàn mọ̀ dáadáa. Mo tiẹ̀ gbọ́ pé ó fẹ́ contest fún post kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ní tó jẹ́ wípé ó lówó, ó mọ èèyàn, ó dẹ̀ ní nǹkan tágbà ní. So gbogbo eléyìí tó ń sọ nípa wípé bóyá ìbọn wà lọ́wọ́ àbí nǹkan kan. Definitely, ó fi ń protect ara ẹ̀ ni. Nítorí irú èèyàn tó jẹ́. Àbí? Ǹjẹ́ o realize pé mo nífẹ̀ẹ́ ṣá? O ò notice àbó ò fẹ́ wo bẹ́ẹ̀. Àbó rò pé ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ ojú àbí ìfẹ́ ẹnu lásán ni. So gbogbo ìfẹ́ náà bó ṣe máa kú nìyá bí?
Ìfẹ́ wa ò lè kú láéláé.
Kò sí nǹkan tí Adérẹ̀mí Adébánjọ lè ṣe. Ìyẹn ò ní ṣe pẹ̀lú ìfẹ́ wa. Ó ti jẹ́ kí n mọ̀ ìyàtọ̀ nínú ìfẹ́ ojú àti ìfẹ́ ẹnu. Adéjùmọ̀, I love you.
Tife, I love you more than you do. Seriously.
Sorry, me. You do anyhow, you are gone. You do anyhow, you see anyhow. Na father. Bring that idiot. Bring that here. Where dem be? Your father. So na get craze na get juju. I waste you. Yala ya, leave her. Leave her. Waste time, abeg, I no get time. Movement, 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 movement. Yai, yeah. Farabalẹ̀, yeah.
Boss, with due respect, baba. Èmi àtàwọn boys a observe nǹkan kan. A discover pé nǹkan kan ń trouble yín, you're bothered. Láti ọjọ́ tí a dẹ̀ ti pàdé babe yẹn, àtijọ́ yẹn ló ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Èyí tó wà troubling bẹ́ẹ̀ tó ti ń bá fún lèmi gangan, ó ní pé ìjẹta a ní operation, ẹni ká x ẹ̀, èní àti set ẹ̀ tún ní ká x ẹ̀. Bàbá, kí ni nǹkan tó special ń pa ọmọ yìí? Because you've never been like this. Kò ṣẹlẹ̀ rí báyìí. Kí ni nǹkan tó special ń pa ẹ̀ gangan?
Tífẹ́ asset mi lọ́wọ́ yẹn. Iyì ọlá tèmi nìyẹn. Ọmọ tó ṣán oko ọ̀nà tẹ́yìn ń tọ́lé ní òun nìyẹn. Ọmọ tí mi rí pẹ̀lú dókítà yẹn. Tó bá sọ yìí pé igi ajé adùn bá rìn máa tó ṣì, Tífẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ tó mọ̀wé tó tún mọ̀wé, ọmọ tó lọ́pọlọ, combination of beauty and brain. Nítòótọ́ ni mo sọ ọmọ yẹn nù. Àmọ́ now mo ti rí i padà. Ṣé ń wá ẹni? Mo máa padà. Ọmọ yẹn ti padà.
But boss, báwo la fẹ́ ṣe ti doctor tó ń fẹ́ yẹn náà? Yeah, because pẹ̀lú findings táwa make, àwa discover pé àwọn méjì nífẹ̀ẹ́ ara wọn gan.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, Pathfinder.
But boss, except tá a bá máa take care by force.
Force! That's the word. Force! Yorùbá kan ti
Ẹ jẹ́ kí n tètè máa lọ sọ́dọ̀ Adérẹ̀mí kó lè Fèmí àtàdéjùmọ̀ sílẹ̀.
Ìwọ náà máa wà pé o mọ̀ pé dókítà wọn ní pẹ́ dé nsìn.
Mi ní pẹ́. Ṣùgbọ́n kẹ́ tẹ́kẹ̀ ṣe gbọ́.
Penalty. Wèrè ní bọ̀bọ̀ sí wọlé. Ah, ó ti forí gba.
Bẹ́ẹ̀. Mo gbọ́ gbogbo nǹkan tó sọ. Everything. Gbogbo àlàyé ẹ ló yé mi. Mo fẹ́ fi mí sílẹ̀. Mo fẹ́ lọ fẹ́ ordinary doctor.
Not ordinary.
Fine. Fine. Kò yẹ ká tún máa argue o. Ṣó gbàgbé plans tó wà lẹ́yìn? Bóyá kí lorúkọ ẹ?
Orúkọ mi ni Tífẹ́ Bánkọ́lé.
Máa sọ dáadáa, máa sọ Bánkọ́lé, ní Bánkọ́lé.
All right.
Bóyá kí lorúkọ ẹ, start again.
Orúkọ mi ni Tífẹ́ Bánkọ́lé.
Bánkọ́lé. Ọ̀dà. Miss Tífẹ́ Bánkọ́lé, kí ni nǹkan tẹ́ rí tẹ́ fi máa bá iléeṣẹ́ wa ṣiṣẹ́? Ó ní ogun yìí lẹ́mẹ̀wàá ṣé bó máa ṣe níwájú ọ̀dọ́ lọ ṣe interview nìyẹn ni. Má ṣe
Pé mo ní láti.
Ó ní ṣe bẹ́ẹ̀ níwájú wọn.
Okay.
Bàbá wa prof tó máa ń Ó ṣe wọn bá fún ẹ̀kọ́.
Okay.
Ó yá, kí ni nǹkan tí ẹ rí tẹ́ fẹ́ bá iléeṣẹ́ wa ṣiṣẹ́?
Pẹ̀lú gbogbo qualifications mi, mo rí pé mo pójú òṣùwọ̀n láti bá yín ṣiṣẹ́.
Wow, that's so brilliant.
Really?
I'm proud of you. And I'm sure pé olùwà fún iṣẹ́ yẹn.
Sure.
Ó tiẹ̀ fún ẹ kọ́nà jọ ọmọ kó wọlé ti fẹ́ dí. A lè rí ní òun rẹ̀ kọ́nà bá tiẹ̀ gbà fún ọ̀bí ṣe plan ní ọ̀kúkú mi bá. Ó kó lọ sáré bá àwọn Yusuf.
Yusuf wo?
Wọ́n máa sọ.
Ó ṣe.
Ó ní kó máa.
Ṣọ́ọ̀bù yẹn máa ṣiṣẹ́ ṣá. Okay.
Madam tó máa yẹ kí wọ́n sùn.
Ah, ó yẹ ní kó dára lọ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀.
Ah, ẹ̀gbọ́n.
Báwo ni?
Mo wà.
Fẹ́ lọ ṣe lérí àti ìyàwó.
Àwa rògùn lọ́wọ́ ìyá yìí.
Wàá rògùn. Àwọn náà ló tún máa gbà yóò ṣe máa ń gbà ọ́.
Ẹ̀gbọ́n ti bẹ̀rẹ̀ ti.
Ó ṣáà jẹ́ kémi rí ẹ jàre.
Bọ̀bọ̀ mo ń bọ̀.
Súnmọ́ bí ló ṣe ẹ́. Ìfẹ́, ìfẹ́, farabalẹ̀ kó gbọ́ nǹkan tí mo fẹ́ bẹ̀ sọ. Ìfẹ́, ó ń ṣàròbó náà. Mo já ẹ já ẹ ò já rẹ̀ láti jọjọ ẹ. Kí ló ń ṣe ojú ẹ̀dẹ̀ rí dáadáa? Jẹ́ kí n tẹ́ ẹ sórí pápá kó mọ kí ló ń ṣẹlẹ̀. Tó bá dẹ̀ dórí pápá, ó play ju Messi àti Ronaldo lọ. Kí ló ń ṣe ẹ́? Mo dẹ̀ ń bá ẹ sọ láti ọjọ́ kan, òun gbá sọ́tún, òun gbá sósì. Jẹ́ kó yí ẹ náà. Ẹ ó ti gbọ́. Kí ló ń ṣe ẹ́? Ṣé torí inú mẹ́ ló ṣe wá ṣe nǹkan tó ń ṣe? Kí ló ń ṣe ẹ́? Yé fẹ́ ju bí èmi jàre, nǹkan tí mò ń bẹ́ sọ ni kó jẹ́ kó yí ẹ. Ṣó sọ́dọ̀ Ọlọ́run ni? Ṣọ́lọ́run ẹ ni? Ìwọ ló mọ̀.
Jífẹ́, àtẹ̀kùn mo ti ń bẹ̀ bó ti tó mi ṣàfẹ́ràn bó ṣe ń sunkún yìí. Ó fún ẹ níṣẹ́ mi pé ayé ti pín. Ìyanu máa ṣẹlẹ̀, ìwọ ni kò má give up now, má sunkún mọ́. Ó ti tó náà.
Ibo ti fẹ́ rí iṣẹ́ mi gbà? Ibo ti fẹ́ jẹ́ ká rí iṣẹ́ mi?
A máa wà náà ni. Thank God you are qualified and you have the experience. Ọlọ́run náà bá wa ṣe. It's okay. Nítorí pé mo fẹ́ kínú ẹ̀ máa dùn ní gbogbo ìgbà. Mo ti gbà pé ká máa ṣiṣẹ́ yẹn.
Níbo ló ti rí ìbọn?
Má dá ọlọ́pàá wèrè yẹn lóhùn. Gbogbo títọ́ra ń bẹ̀ yẹn pátápátá ló mú tán. Bó ṣe rọra yìí, bí mo ṣe wá gígan, mo fọmọ lórí ni.
Èèyàn lè gbọ́ wá gbọ́dọ̀ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ máa ń gan. Bóyá fọ́gi.
Mo fọ́gi mọ́ wèrè ló ẹ̀kan náà ló kú, ó kú lẹ́ẹ̀kan náà ni, kò sí kíní. Mo dẹ̀ gbà bọ́n owó ẹ̀.
Ọ̀gá o, ẹ̀rù ẹ tó bá o, tífẹ́tífẹ́ ẹ ìyẹn ni pé pẹ̀lẹ́ lè ṣàlè bẹ̀rẹ̀ iṣẹ́.
Lágbára Ọlọ́run.
Jọ̀ṣẹ́ mo lè béèrè béèrè kan lọ́wọ́ ẹ? Pẹ̀lú irú iṣẹ́ tá a fẹ́ béèrè, èèyàn lè tọrọ àlùbáríkà?
Èèyàn ń kọ́lé lórí ẹ̀.
Àlùbáríkà wọn kọ́.
A máa kọ́lé, kò sí nǹkan tá a lè ṣe lórí ẹ̀.
Láíláyé yín, nǹkan tó bá mi láíláyé yín wo gan mọ̀ ló fún wèrè rẹ̀ láíláyé ẹ̀, nǹkan tó bá mi tẹ́ ẹ̀ má bá mi tẹ́ ẹ̀ wọ́n o, tọ́lá kó jẹ́wọ́ ni tọ́lá pẹ́ lómi mọ́ kan tó máa ṣe fún ìyá ẹ̀.
Òun ya wèrè ni? Ṣé orí aláṣẹ mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣá? Sórí ẹ burú ni ẹ? Ṣé ajá gbé mi ọmọ ẹ ni? Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ní ìwọ tèmi kọ́ látòrí ABC abd tó fi ń wọlé tó wá ń jáde, èmi ni wọ́n wá fún lóhùn, ayé rẹ̀ máa bàjẹ́ ni.
Sọ̀tọ̀ gbà yẹn.
Ṣé èmi
ìjà ẹ̀ ìjà ẹ̀ èmi tani tó bá mi ṣeré ìjọ mi.
Tífẹ́ èmi.
Èmi ni wọ́n fún lọ́wọ́ kọ́ kí ló ṣe é? Èmi mélòó lára ẹ̀? Ọ̀fẹ́ tó kò tilẹ̀ ni. Èmi
Ṣe rí operation tá à ń lọ yìí, ẹ̀kan lóṣù ni, kò kí ń wá gbogbo gbà. Do or die affair ni. Ìzídà ká dé or ká má dé.
A máa dé.
So I need láti wà at alert. Tá a bá dẹ̀ dé láti operation yìí, èmi àtọkọ mi ti plan láti move abroad, láti lọ establish business. Kò ń ṣe pé àní wá sí Naija padà, a máa wá. Ọkọ mi dẹ̀ máa lọ fún post governor or senator, anyone tó bá wish. Ìyẹn dẹ̀ ní a máa stop business wa, a sì ń ṣe business wa lọ nígbà tá a bá ráyè. Tá a bá dẹ̀ dé láti operation yìí náà, ẹ̀yin náà, nǹkan tó bá wù yẹn lè fowó yín ṣe, anything tó bá wù yín.
Jẹ́ kí n buttress point. Nǹkan tó ń try láti sọ fún yín ni wípé àwa ò kì í ṣe aládàáni kan jẹ́ o.
Exactly.
Gẹ́gẹ́ báwọn Yorùbá ṣe máa sọ pé ẹnìkan kì í jẹ́ kí ìlú fẹ́. Ìka lábẹ́ làwa o. Tó bá ti lábẹ́ tán, tẹ́ bá ti fẹ́ fọ yòókù náà wẹ̀ta. Ọmọ tó bá dẹ̀ ṣiṣẹ́ déédéé ni ó yẹ kára yẹ kó jẹ dènà.
Sure.
A máa travel bó ṣe sọ, a máa lọ re-strategize, a máa lọ re-plan. Tá bá dé wá padà dé, a establish ara wa. Ṣọ̀rọ̀ mi yé yín? Ẹ ká fàṣẹ, ká ṣiṣẹ́ takuntakun, a dẹ̀ gbé nǹkan gidi kú bẹ́ẹ̀, ká náà tiẹ̀ gbà normal, ká tiẹ̀ gbà nǹkan ká tiẹ̀ yẹ sílẹ̀ tá a lọ yìí, àkọ́tì ẹ̀ hit ó yẹ. Irúwọ́ tó ní bí apalọ̀ wá kún level ní bí apalọ̀ wọn náà lè sọ lounge kí ni kan lounge ó yẹ wá kó láwọn kan ta bí a gbà ní wàá máa kún level yẹn, wàá kọ̀ fún ní repackaging, ó lè tàgò kan bí wọ́n ń bè ó yẹ. Àlàyé náà tó dìgbòrò ẹ̀jẹ̀ ayọ̀kọ́ mọ bóyá ń lọ ń gbòòrò pé wá kì í ṣe lásán òyà wá ta sánsán jáde, ṣé tó yẹ kó máa gbá má yẹ kó gbá lára ẹ̀, wá ta sánsán ni, jẹ́ kó mọ bóyá ń lọ kó gbóòórùn ẹ̀ lé lóko ó ti yẹ. Táwa náà bá dẹ̀ di pé a lọ adé àmàfọ̀lá mọ̀ yìí, ipò tèmi bá wá decide láti lọ fún yẹn, tí bá ti dé bí ẹ̀ máa kọ̀ fẹ́ yín ṣọ́ọ̀kì ẹ̀ ní bóyá bí PA, bóyá bí assistant, anything anything, ẹ̀ kàn máa dípò ńlá mú. Bá dẹ̀ dípò yẹn mọ́, anybody ní fojú sí wa lára. Ẹ̀kọ̀ọ̀kan táyé iṣẹ́ bá dẹ̀ tún yọ kó yẹ àtúnṣàṣẹ̀ à ń lọ náà ni ó ti yẹ. Àbí báwo ìsílẹ̀ rí sọ sí?
Ẹ fẹ́ travel lẹ́yìn iṣẹ́ ẹ náà dà, ẹ̀yin ẹ lọ gbòòrò làwa wà, òpónà làwa lọ bí kankan. Tẹ́ bá lọ, ẹ máa dé wá bá wa. Tó kàn ṣe kókó jù ni pé tá bá ti jagun, tá ti dé ìtàláyé ń sọ lẹ́ẹ̀kan pé a lè dọ̀, a lè má dé. Ẹni tí ò lọ tèmi ò ní dé. Tí n bá ti lọ, mo máa dé. Mo dẹ̀ mọ̀ pé tí n bá ti dé, gbogbo alájọ dé yẹn. Tí n bá ti ṣe normal lórí level sọ̀rọ̀.
Àwọn tó bá ṣe normal máa.
Confirm. Easier said than done. Àti wípé gbogbo ọmọ tákàrà bá kó epo, gbogbo ẹ̀ ló máa kó bọ́tà. Tó bá lè ti yégun tí yín, ó ti yọ rẹ̀ tiwa lákọlà wa gbàgbé.
O try.
Sweet.
O try.
Mo fẹ́ fún ẹ lórúkọ mi, rán mi létí lẹ́yìn ìsìn, màmá ṣíṣà.
Down, everybody. Hey, down. Try go. Try go there now. Confirm. Down, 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 down. Let's go. Confirm. See, if you try shout, I say try move. Wetin dey worry you? Dey make Don't do anyhow. Do anyhow you see anyhow.
Look at me. Gbogbo ẹ̀ ṣì wà bó ṣe wà. Mastermind ni ẹ̀. Sori, àwọn ẹni tí bí fẹ́ gba owó kan lẹ́nu jọ́ mẹ́ta yìí. Àwa náà dẹ̀ ti strategize by ma strike. And I can assure you, tá bá strike deal yẹn, bá ṣe plan ẹ̀, 20 million.
I will give you anything. Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ní fún yín. Ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ẹ má pa anybody, ẹ jọ̀ọ́. Ẹ má pa
Gbẹ́nu sọ̀hún. Adéjùwọ̀n. Ṣé o ti ṣetán láti fi Tifẹ́ sílẹ̀ àbó ti ṣetán?
Think about it.
I need to leave.
You said what?
I have to leave. No, you can't. Wọ́n ti máa wá mi lẹ̀, please. I'll see you soon.
Tífẹ́.
Mi ò mọ ti fẹ́ rí ọ. Ọkọ máa wá mi, ọmọ wá mi ní bí àbúrò ló jẹ́ sí mi.
Yeah. Okay. Do it.
Daddy, Daddy, kí lẹ sọ fún wọn? Daddy, kí lẹ bá wọn sọ?
Wo bí fún àrídájú wípé àwa ṣeré mi báyìí àti kò tiẹ̀ ní rántí pé ó fẹ́ tiẹ̀ lọ sọ fún ọlọ́pàá.
Èmi mi mọ ọlọ́pàá, mi mọ bí tí police station wà, mi mọ sójà, mi mọ SARS, mi mọ anybody, ẹjọ́ tó rọ lọ́hùn, mi mọ.
Bastard.
Ah, yes, I'm bastard, I'm bastard, I'm bastard, I'm bastard, bastardika, yeah, oh. Yeah! I'm bastard! I'm bastard! I'm bastard! Please don't kill me. Yeah. Oh my God. So we want it. I want it. I want it. Yeah! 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 Easy, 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 easy. Ah! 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 Oh God! Ah! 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 Ah!
Àti mo pé, yeah, baby, baby, ẹ dìde, baby, baby, yeah, ah, yeah, yeah, àti mo pé.
Bẹ́ẹ̀ ṣe lóye ṣé mo ti plan gbogbo ẹ̀ sílẹ̀ kí tó fún yín information. Head office ló ti change ọwọ́, ó kò ní wọ́n gbowó yẹn wá mọ́ ni.
Shut up!
Ẹ ṣe rí bó ṣe lọ ni pé next Monday wọ́n lọ́ máa gbówó yẹn wá. Tó bá ti wá gbówó yẹn wá, màá kọ́ pè yín ni, ẹ wá gbé owó yín yẹn. A máa ń ṣe bá ṣe máa ń ṣe, kò ní sí wàhálà rárá.
Tó bá ti arrange báyìí máa gba owó àti arrange àwọn ọlọ́pàá tó tún máa wà bẹ́ẹ̀.
No, rárá rárá, èmi báyọ̀ kọ̀ọ̀kan, èmi ni máa fúnra mi supervise owó yẹn tó máa fi débẹ̀, èmi ní sà.
Nǹkan méjì ló máa arrange. Ṣé o ti gbàgbé ní last time náà ta lọ ṣiṣẹ́ ní kiri ayé àdá? Tí mo kẹ́ bá débẹ̀ nìyẹn tó sọ pé máa kojú àwọn ọlọ́pàá tí mo débẹ̀ tó di fire for fire.
Èmi kọ́.
Màmá fún mi níṣẹ́, àwọn máa set me up. Torí mo fẹ́ mo like ẹ gan.
Ah, ẹ like ẹ like ìbọn lẹ́wọ́n náà.
Jókòó díẹ̀, kọ́kọ́ jókòó bá mi sọ̀rọ̀ ẹni kó wà lọ́fíìsì.
Ọ̀wà látẹ̀lẹ́ mi wà ókè báyìí sá.
Wà ókè.
Mo kí kó báyìí.
Ó wà ókè.
Aláì mo wà ókè sá.
Olóhùn wà ókè.
Bẹ́ẹ̀ sá.
Ó wà ókè.
Wọ́n.
Ẹ bàjẹ́, ẹ kò tí dá káwọn yòókù sí. Wọ́n ní ohun tó bá lè gbé.
Adéjùmọ̀, jẹ́ kí n máa lọ. Jẹ́ máa lọ. Èmi mo jẹ́ kí ilé aláyọ̀ dílé ìbànújẹ́. Just let me go.
Níbo ló fẹ́ lọ? O ò lè fi mí lẹ̀ báyìí. Ẹ̀dá ò kì í wà láyé kí tiẹ̀ má bà. Kò sí ohun gbọ́ tá a fẹ́ dá tá a fẹ́ kọjá kádàrá. Kò sí nǹkan tá a fẹ́ ṣe tá a fẹ́ kọjá àyànmọ́. Kò sí bá ṣe máa ṣe títí tá ò ní fèsì ìdánwò kankan. Èmi ti kà kún pé àsìkò ìdánwò mi ni. Please, Tífẹ́, look me.
I know.
I love you there.
I know, but I just have to leave. Bó tí mi ò bá lọ, nǹkan tó ju eléyìí lọ lè ṣẹlẹ̀. Adejumo, I love you too. I love you so much.
Please don't go.
I just have to go.
Please. Tífẹ́.
Adejumo.
Tífẹ́. Tífẹ́, Tífẹ́.
Let me go. I love you so much.
Love you more. Tífẹ́.
But I have to
Tífẹ́.
Miss. Ṣàwọ́ mi. Ẹ ti ready. Kú bá jù. Are you guys ready? Yes. Ṣáyé ń jà, are you guys ready? Ẹni lọ ló bọ̀ wá dé máa lọ máa bọ̀ náà ni. You have our target every month. This month is not exempted. So yeah, you must face your fear. And kó bó ṣe ń lọ bọ̀ wá ló ti yẹ. You must not miss the target, please. We are hitting the target this time around. Let me hear. Strong. Guys.
Gbogbo information tá a need nípa àwọn gang yìí, we have it. And I'm telling you, mi fẹ́ kí any mistake wá from any one of us. Are we clear?
Yes, ma'am.
Now, the leader of the gang, I want him alive. Gbogbo ohun tó bá gbà ní kẹ́ fún. I want him alive. Bó ṣe kẹ́ fi bọ́ fọ́ ẹsẹ̀ débi báyìí. I want him alive. Are we good?
Yes.
Double up!
Move, I'll blow your head. You are under arrest. Yeah, move.
Dr. Adéjùmọ̀, ẹ káàárọ̀.
Báwo ni?
Dáadáa ni. Mo ti ń pe nọ́mbà yín látàárọ̀.
Náà mo fẹ́ sọ yẹn pé mo ṣe rí miss calls ẹ̀ ń sìn. Kí ló ń ṣẹlẹ̀?
A ní emergency ni.
Emergency? Ẹ kí ló tẹ̀yìn ò lè attend sí yẹn?
Kò ṣe nǹkan tí mo lè attend sí, mo máa fẹ́ kẹ́ wá ń bẹ̀. Dókítà, ẹ wá wo àǹtí yẹn. Dókítà.
Àǹtí wo ni ẹ?
Tífẹ́ ni ìyàwó yín.
No, Tífẹ́.
Olú mo ń try láti explain fún yín ló jẹ́ kí fẹ́ pè é lórí.
O dẹ̀ sure pé Tífẹ́ ló wà níbí? Ah! Ẹ kú jókòó. Sorry ma. Gbà. Ṣọlá ńkọ́?
Ó lọ sísàlẹ̀ ńsìn.
Níbo ló lọ gangan?
Kò sọ ibi tó ń lọ fún mi.
Lọ mú fún láti ṣe lórí ẹ̀sìnsìn, ok?
Okay.
Ọ̀ ṣe gan sọ.
Sáà báwo wà lára ẹ̀ sìn?
Ara ẹ̀ ti ń balẹ̀ àti ń dúpẹ́ díẹ̀díẹ̀.
Fún gbogbo akitiyan ti fẹ́ ìjọba láti compensate.
Wọ́n ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà, mo dẹ̀ ti gbọ́ bẹ́ẹ̀. Kọ́lọ̀ ń jẹ́ kí ara ẹ̀ balẹ̀ láyọ̀ àtàlàáfíà náà ni. Òun nǹkan tá à ń lò fún kó respond sí dáadáa, tó important nìyẹn.
That's good. That's good. Meanwhile, a ní láti padà máa ojú sí yín.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Thank you.
Thank you.
Come, sir.
Okay, sir.
Nǹkan tó ṣe yóò make sense rárá. Ọlọ́run kò make sense, I'm very sorry. Irú ìbọn tí wọ́n yìn yẹn tó bá bẹ̀ nǹkan, kí la fẹ́ máa sọ? Irú eléyìí tó fi ń rẹ́rìn-ín sí òní lè rẹ́rìn-ín. Ah, ṣé tí bọ́n bà ó ń rójú ráyè ara ẹ̀?
No, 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 kò dáa o.
A ṣáà ti dúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lóòótọ́. Àmọ́ nǹkan tó múnú mi dùn jù ni pé ìjọba sọ wípé àwọn máa compensate ẹ fún nǹkan tó ti ṣe. Adérẹ̀mí, Adérẹ̀mí, ó wò náà, irú owó wo ló ní? Irú owó wo ló ní tó ń ṣàkọra nù káàkiri? Aṣọ lè ní.
Yes, Tanya. Come in.
Mr. Inspector Bayo from the SARS office.
Dr. Adejumobi. Àbí? Ṣé mọ̀ mí?
Ah, dada.
Ẹ mọ̀ mí?
Ah, Dr. Bọ́mọ yín.
Oh, very good. Ẹ dẹ̀ mọṣẹ́ tí mò ń ṣe pé doctor ni mi.
Yeah.
Ṣé mi ò ṣabẹ́rẹ́ gún?
Ah, no, no, no.
Mi ò patient kankan ò fẹjọ́ mi sùn yín.
Ah, no.
Àbí?
No.
Kí ló wá ṣẹlẹ̀? Kí lẹ̀ ń wá nulẹ̀ mi pẹ̀lú ìbọn?
Miss Tife la bá lọ́rọ̀.
Miss Tife?
Yeah.
Ta Miss Tife? Miss Tife.
Yeah, you are under arrest.
Ayé rẹ̀ ní sọ̀rọ̀. Wọ́n ṣe ń ṣe kọ́ nìyẹn. No, ṣe bí Bùrà Báyọ̀ nìyí. Ẹ dẹ̀ lẹ́ mọ̀ mí as doctor. Bẹ́ẹ̀ ṣe máa ṣe kọ́ nìyẹn. Ìjọba fẹ́ compensate ẹ̀ lóòótọ́, but kò ní jẹ́ arrest. Bóyá àkọ́tẹ́ fẹ́ sọ ẹ ò mọ̀. Ẹ gẹ̀tẹ̀ ẹ máa invite ẹ ní kò dẹ̀ ní jẹ́ pẹ̀lú bọ́n. Ẹ́ àbí bẹ́ẹ̀ kọ́, ó jẹ́ kẹ́ ẹ rólè tẹ́tí wá látijọ́ ìmú tá a mọ̀ pé ọ̀bàyéjẹ́ ni tó ń fi owó tó fi ń bojú, tá a mọ̀ pé ọ̀gára ọlọ́ṣà ni. Tí bá jẹ́ ọlọ́pàá gan mi ní jẹ́ kó bàbá ti yìnbọn fún èmi ò láìkí ó le mi lè bọ́ lè gbé.
Doctor, ṣe rí ibojì kankan sí lábẹ́ ọ̀pẹ o. Ṣe rí Adérẹ̀mí tó wà ní custody wa, ó ti jẹ́ kó yé wa wípé ìyàwó yín ló initiate òun síṣẹ́ tó ń ṣe. Àmì ìyàwó yín fúnra rẹ̀ ó ti pa ọlọ́pàá gan.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin ni mo bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ṣé bí federal SARS lẹ pera yín? Ẹ jọ̀ọ́, ṣé máa ń gbà àwọn aláàjì sínú ẹ̀ náà ni? Aláàjì SARS, gbogbo eléyìí tẹ̀ sọ mi ò rò kó ní ìtumọ̀ kankan. Ẹ ló jẹ́. Ń gbọ́, wọ́n ní wọ́n lo initiate Adérẹ̀mí. Àbí dáadáa wo náà sọ tá a jọ ń gbọ́ ìsọpérọ́ ni? Ṣé bọ́ọ̀ náà sọ tó gbọ́ ìwọ́n ló ti pa ọlọ́pàá tó pọ̀ gan. Tífẹ́, ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Yé! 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 No! Bẹ́ẹ̀ ni wípé o ti pa ọlọ́pàá tó pọ̀, àbí bẹ́ẹ̀ ni wípé o máa Adérẹ̀mí rí?
Bẹ́ẹ̀ni, mo ti ṣe. Mi ò ṣe mọ́, mi ṣe mọ́.
Doctor, doctor.
Yé! Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ah! Oh my God! Oh my God! Oh my God! Oh my God! Tífẹ́! Tífẹ́! Àlejò gbẹ́nu lé òun ní ẹ bá sọ fún mi. Oh my God! Oh my God! Oh my God! Tífẹ́ yìí! Oh my God! Ẹ gbà mí! Ọ́fíìsì ẹ gbà mí, mi ò mọ̀, àjọ gbé mi ò mọ̀. Oh my God! Oh my God! Oh my